Ní 2014 February precisely, tí Rauf Arẹ́gbẹ́ṣọlá tó yan àwọn ọmọ governing council members ní Ẹ̀sà Òkè. Bàbá wa kan wà lápòmù tó ń pẹ̀rọ Bambas, Adéyẹmọ Bambas, ní Mọ́lẹ̀tì Lábú ní ọ̀dọ̀ wọn.
Bambas.
Àwọn náà yàn ní governing council member látọ̀dọ̀ wa ń bí lọ. So wọ́n pe ẹ̀gbọ́n wa kan, ọlọ́mọba àfọ̀rúnkẹ́ wọn, Olúdùmù Táírù látàpọ̀mù. Wọ́n jọ wà ní pé wọ́n fáwọn ní slot bíi márùn àbí mẹ́fà. So nígbà yẹn, àwọn méjì náà mú ní Ìkòyí. Èmi àti bọ̀dá mi, ọ̀nà bọ̀dá Dalẹ̀ Túndé. Bọ̀dá àwọn ò lè ṣe pé àwọn Ẹ̀sà Òkè IGR ní kì í sọ permanent, pé IGR staff ní conduct staff, báwọn ò lè ṣe. Wọ́n mímì and I receive a call. Wọ́n ní kí n mọ́ lọ Ẹ̀sà Òkè lọ́la o.
Wá resume.
Pé kí n wá ṣe documentation.
Documentation, okay.
A kó document wa lọ. Nǹkan ní Ẹ̀sà Òkè, I serve as general secretary there. On getting to Ẹ̀sà Òkè, kí lọ sí documentation. Nígbà tí màá débẹ̀, tí màá dọ́fíìsì PRO nígbà yẹn, Prince Ọláníyàn. Mo dé ẹ̀ báyìí, mo rí pé wọ́n ti cross ó kọ mi. Wàláì, wọ́n ti kọ́ mo rí Yusuf Waheed Akíntúndé, wọ́n ti cross ẹ̀ báyìí gbang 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 gbang.
Kí ló dé?
Ìgbà tí mo débẹ̀, wọ́n kó parọ́ kí n padà wá. School tí mo ti parí, mo kàn lọ, ọ̀gá, ṣé ẹ mọ̀?
Ẹ mọ̀ mí.
Ó ní àti ìgbẹ́dà ṣé kìkì máa bọ̀ pé kí n má parọ́ fún ẹ o, pé wọ́n ti orúkọ mi o. Tó túmọ̀ sí pé ẹni tó fọkọ̀ mi bẹ́ẹ̀ náà ló padà yọ. Ní ìgbà yẹn, slot márààrún tó jẹ́ tí wọ́n fún bàbá yẹn, mo lè sọ lórí agbẹ́fẹ́ lẹ́nìí, a kò wọ́n fi gbọ́ ẹ̀ sí. Wọn èmi nìkan tán fún just slot Ìkòyí náà yọ kúrò.
Wọ́n ń gbọ́ wa o.
Ah, yes.
Bamba.
Parọ́, yes.
Wọ́n sì wà láyé.
Bẹ́ẹ̀ ni, wà láyé, wọn ti kú. But later, after some years, nígbà yẹn padà sáwọn àṣírí kan fún mi, tó tọrọ àforíjì lọ́wọ́ mi, tó transpire nígbà yẹn, wọ́n explain fún mi. Nígbà tí mò ń sọ yìí, ayé sọ́ta mi.